Rántí wípé òjò tó rọ̀ tó kúnnú ìkòkò lágbàlá, òun náà ló máa rọ̀ sínú apẹ̀rẹ̀ tí ò tiẹ̀ dé nǹkan kan. Kì máa ń ṣẹjọ́ apẹ̀rẹ̀, kò máa ń ṣe pé kò wu apẹ̀rẹ̀ náà kóun náà gbomi dúró. Elédùà ló máa ṣẹ̀dá rẹ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo fẹ́ kó rántí pé tó bá pẹ́ tó bá yá, nígbà tó bá tó àkókò, apẹ̀rẹ̀ tí ò rí bí gbomi sí yìí, òun náà padà kó èrè oko wá, yóò kó iṣu, yóò kó ọ̀gẹ̀dẹ̀, yóò kó àwọn nǹkan mèremère tó máa wá jẹ tínú rẹ̀ ó dùn, tí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ó bọ̀ síbẹ̀, tí wọ́n ó jẹ, tí wọ́n ó mu. Rántí pé kì í ṣomi nìkan láàmú o. Ìwọ ìkòkò tó wá ń yọ̀ nítorí pé òjò ń rọ̀ sínú rẹ lónìí, rántí pé ohun gbogbo ní ìgbà àti àkókò wà fún. Rántí pé àkókò òjò ọ̀tọ̀, àkókò ẹ̀rùn náà sì ń bọ̀ tí kò ní sí omi ẹyọ kan báyìí nínú ìkòkò. Nítorí náà lónìí, gbogbo ìwọ tó dáa fún lónìí, tó lérò pé wọ́n ló mọ̀ ọ́n ṣe, ọgbọ́n rẹ ló gbé ọ débi tó dé. Mo fẹ́ kó rántí wípé kò sí ohun kan tó ṣẹlẹ̀ tí Elédùmarè ò mọ̀ sí. Àwọn tí wọ́n ń sáré lónìí tí wọn ò tí ì bọ́ sójú ẹ̀, àwọn tí wọ́n ń sáré tí wọn ò tí ì débi tí wọ́n ń lọ, kì í ṣe pé wọn ò méré sá o, kì í ṣe pé ọ̀lẹ ni wọ́n, ṣùgbọ́n owó Elédùà ló ṣe bó ṣe ṣe. Mo wá fẹ́ kó rántí wípé òjò tó rọ̀ sínú kòkò, òun náà ló rọ̀ sínú apẹ̀rẹ̀ tí ò kún o. Òjò tó sì rọ̀ sí ewúro tó mú tó fi korò, òun náà ló rọ̀ sí ìrèké tí ìrèké dùn. Elédùmarè ò gbàgbé ẹnì kankan, má fi ẹnì kankan ṣe yẹ̀yẹ́. Rántí ọjọ́ ọ̀la.